Ṣàánú mi, Ọlọ́run ní bàtì ẹ jẹ́. Ẹ bọ́ìsà mi, bọ́ìsà ṣòkòtò tí wọ́n máa ń wọ̀ sábẹ́ ṣòkòtò. Mo sá sẹ́rí wáyà ń bẹ̀ ni, mo sì wá túlé látàárọ̀ bí mo sì wáyé ìwọ̀n kankan sábẹ́. Dákun, sọ̀ọ́ bá ń rí, sọ̀ọ́ bá ń ká.
What are you insinuating? Kí ló ń try láti sọ?
N tí mò ń sọ náà ni mò ń sọ. Àní kò fún mi bọ́ìsà mi. Mo sá ẹnì kékeré ká bọ́ìsà mi ní àyín. Ìgbà tó dé náà ni mo sì wá bọ́ìsà yìí rí. Ojú rẹ̀ sì jọ yahoo yahoo. Wọ́n pé bọ́ìsà ní ìsìn wọ́n fi ń gba mọ́tò, pé títí àwọn obìnrin jíwàgàn ní mọ̀ gbà.
Nǹkan tó ń try láti sọ ni pé mo ti lọ fi boxer ṣe, mo ti lọ fi gbowó.
Owó kan mọ́tò ní gbà. Bọ́lá ń sì ṣe tọ̀dọ̀ tí a torógùn díẹ̀, tírélà ni ó gba tírélà tuntun. Tí n bá wá mú nǹkan mi lọ, kí n kúkú fi gba tírélà ká mọ̀ sí ẹ̀yà yín mú. Dákun, máa mú.
You are insane. Màá mọ̀ náà ibi tí wọ́n ti ń fi tó ti ń fi boxers gba mọ́tò. Màá wá bá nígbà tí mo ṣiṣẹ́ driver.
Mo mọ̀jà sọ di nǹkan mi ò mọ̀jà kọjá lọ sọ́dọ̀ ọ̀gá o.
Don't you ever, ever in your life go accuse me.
Sọ́ọ̀tì kankan.
Dayọ̀, máa bọ̀ bí báyìí, wọ́n bí báyìí.
Madam kékeré ń pè ọ́, tí wọ́n bá ti sọ̀rọ̀ tí wọ́n bá mú bọ́ìsà mi o. Dákun, mo fọlọ́ ń bí ọ ni o, bá mú bọ́ìsà mi o.
Dayọ̀, ṣé o ṣí eré ni? Ẹjọ́ òṣìwò ló ń fi mí rò ń bẹ̀ yẹn tí mo ti ń pè látẹ̀kọ́ tó dá mi lóhùn?
Ṣé bí bó ṣe pè mí náà ni mò ń bọ̀ wá bá ẹ.
Like seriously, bí mo ṣe pè é ni wọ́n ṣe dá mi lóhùn tó ń rẹ tó ń ṣẹ́jọ́ dáadáa mẹ́. Ṣé mo pé mò ń jáde ni? Ibi tí mo lọ, ṣé mo pé wà very very important? No, you check your time.
But ìyẹn ò ní kó pè mí ní wèrè náà.
Àbúrò idiot, mo tún bẹ̀rẹ̀ sọ̀rọ̀, tún gbọ́ mi lẹ́nu. Will you keep quiet?
Yeah! Oh yeah. Oh yeah. Ẹ káàbọ̀ rà yín o. Mọ̀kànmọ̀kàn tó yẹ kàn náà ní ni.
Mere looking at him, ṣẹ́gbẹ́ ẹ ni? Mo béèrè, ṣé ẹgbẹ́ ẹ ni for you to have got láti gba létí? So tó bá jẹ́ pé èèyàn wá ṣiṣẹ́, ká tẹ̀ sọ pé wá ṣiṣẹ́ lọ́dọ̀ wa, does that mean pé ó ti dẹrú nìyẹn? Mo béèrè lọ́wọ́ ẹ̀, ṣó ti dẹrú?
But daddy.
Hey, shut that your trap. Ọ̀rọ̀ wo ló ní láti sọ? Ọ̀rọ̀ wo ló fẹ́ jáde lẹ́nu ẹ̀? Never in your life, never in your life should you try what you try today.
Dad, ó neglect duty ẹni now.
O tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀, á máa bá sọ̀rọ̀, á tún máa wọ́hùn. Àìmọye domestic staff tó ti ló ti wúwà pálapàla ẹ sí. Kí ni problem ìwọ girl yìí gan?
Hey, look here, I will not tolerate this any longer from you. Now say sorry to him. I say say sorry to him.
Sorry.
Àníkàwé fún ní kàgbà níjà wọn lóde ìjẹ́rù. Ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣe
Sórí ibi tó bá yẹ ọmọdé yìí dé.
Kí ló dé tọmọ ìbàjẹ́ báyìí? Ó ti bàjẹ́ jù.
Ó máa bàjẹ́, ó máa bàjẹ́ náà. Ṣé bí ìwọ pẹ̀lú ẹ̀ lọ́jọ́ wa, obìnrin sóbìnrin kọ́ ni? Ṣé lè yóò ti ń ṣìdí? Ó dẹ̀ ń wò.
Ilé bàjẹ́.
Mo gbọ́ ẹ. Wo young man, má bínú.
Torí gbogbo ní ti
Máa handle ẹ̀ fúnra mi.
Ẹ̀kọ́
Ẹ ṣe sá.
Má bínú jàre, má bínú. Sorry about that.
Àmọ́ ṣe fẹ́ pa mí ságà lóbìnrin, ó lè tú léka. Àmọ́ mo fẹ́ pa mí ságà lóbìnrin, ó lè tú léka. Dayọ̀, lè ṣe àfajúro tó báyìí, kí ni asopọ̀ ni? Dayọ̀, dákun Dayọ̀, má bínú, mo ṣe ọmọ ṣẹlẹ́dàá rẹ̀. Sórí lẹ́ẹ̀kan ni tí mọ́tò kan ṣe pinpinpin lẹ́nu ọ̀nà, mo wá rò pé ọ̀dọ̀ wa ń yà iná wá. Ńgbà tẹ́mi ó dé géètì, kì í sọ̀dọ̀ wa. Àmọ́ tí mo wá rí sórí bọ́ìsà mi tí mò ń wá kí o, àsátẹ̀gùn ló gbé síta. Ẹ̀yìn ibi inú gbòǹbẹ̀ ni mo ti rí, mo ti wá jù sómi, mo ti sókè rẹ̀ padà. Bóò ni wọ́n ṣe dájọ́ yín sí ẹjọ́ ìgbà títí wọ́n gbọ́?
Wọ́n ní kó bẹ̀ mí.
Wọ́n ní kó bẹ̀ ọ́, ṣọ́wá bẹ̀ ọ́?
Ó bẹ̀ mí bí aláìbẹ̀ mí.
Bó ti bẹ̀ ọ́ bí aláìbẹ̀ ni, ayé rẹ̀ ti dá ní ni. Ká ló bẹ̀ ọ́ gangan tó bẹ̀ ọ́ dáadáa tí wọ́n rí pọ́ bẹ̀ ọ́, kò dáa fún ọmọ ní ni o. Àmọ́ bí ò ti bẹ̀ ọ́ dáadáa ni, owó ni kò mọ retí, àwọn bàbá rẹ̀ ó fún ọ lówó.
Ṣé ìgbà tí tó gbà mí, ó wá lè dówó?
Ah, òpònú ni wọ́n ni yóò dowó. Sórí bí tí wọ́n gbà wá létí ni gádínà kùkù gbogbo wa bá ti ń ṣiṣẹ́ náà gbà tó bá gbà wá létí báyìí, wọ́n fún wa lówó ni.
Ọmọ inú mi gbá mi létí school.
Tí òpònú nìwọ ní ọmọ inú rẹ gbọ́ létí. Ńgbà tọmọ inú rẹ rí ṣe tí ó sì jẹ́ pé tálíkà ni wọ́n ń kọ́, ibẹ̀ làwa ti máa ń rówó fa láti jó ní tí ò ti gbá ń létí mọ́. Owó òfin bẹ́ẹ̀ wá sápò mi mọ́. Tó bá gbá létí làwọn mọ́ ó bọ́ tí ẹ mọ̀ pé gbá mi létí kí n dolówó.
Àbúrò, ohun ojú òrírí ò wáyé o. Sórí kò sí iṣẹ́ tí ò lẹ́gbìn. Ẹni dè máa ga nílé ayé ẹsẹ̀ àti rìn.
Ṣé yẹn wá ní kúrò egbére yẹn máa fọ́ mi létí? Ìyẹn ní kúrò egbére yẹn máa fọ́ mi létí. Tí ó bá ṣe àwọn òbí ẹ̀ tó bẹ̀ mí, máa kó sí méjì ni.
Wo, Ọlọ́run ní jẹ́ kó fi style ṣẹ̀wọ̀n o. Kí ni ká wá sọ tàwa tá à ń tajà? Tó yẹ pé wàá rí ọmọdé mi báyìí, ó máa park sí the other side. Tó bá ra wind down glass ẹ̀ báyìí, sì ló máa ṣe, ó dẹ̀ di dandan ká sáré lọ bá. Owó tiwa làwa ṣàfẹ́ gbà.
Àmọ́ yẹn ò ní kó máa rí wa fín. Yẹn ò ní kó máa rí wa fín.
Ìwọ náà la ṣe jù. Wọ́n ṣàtìbẹ̀, wọ́n ti bá ẹ sọ, kí ló tún fẹ́ gbà ń di ẹ̀? Kí ló fẹ́ jẹ?
Kò jẹ́ ṣe wọn bíi pé kéèyàn jẹ kankan ti bà mọ́tò yẹn jẹ́ pátápátá. Kí lẹ́yìn nílé?
Ó, mo ní búrí ọlọ́bọ̀rọ̀, pọ̀nmọ́ ló wà ń bẹ̀ o.
Ìyẹn náà dáa, ẹgbẹ́ wa.
Ẹ abẹ́ ẹ wá sí
Ọlọ́run wá ṣàánú àwa náà. Má yẹ ká ṣe rú lówó kú o, wá ṣàánú wa o.
Hello ọ̀rẹ́ mi, báwo ni ṣe wà pa? Níbo ló wà? Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Assignment tó ń fún wa ní school yẹn, mi ò tí ì ṣètò tòmí rárá. Kò yé mi at all. Ṣó ti ṣe tiẹ̀?
Wo, èmi ò mọ̀ o. Torí mo ti try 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 try, iṣẹ́ yẹn ò yé mi.
Oh, wọn náà ti ṣe tiẹ̀. Níbo ló tiẹ̀ wà? Níbo ló wà?
Mo wà lè má bọ̀.
Ń bọ̀ wá báyìí sílé, ṣùgbọ́n. Alright, tó ṣe tẹ̀.
Ṣọlá.
Yes.
Subject wo ló ń fún ẹ ní issue yẹn?
Kí ni business tiẹ̀ tó mọ táwọn sọ?
Mo ń wo bóyá mo lè wà of help ni.
O lè wọ of help. My friend, keep driving, jọ. You of help.
Má bínú.
You better be. Rọra ń bẹ̀ yẹn o.
All right. I'm walking away from troubles in my life. I'm walking away to find a better life. I'm walking away from troubles in my life. I'm walking away to find a better life.
Hi, Uncle Dayo. Ẹ kú iṣẹ́.
Báwo ni? Iṣẹ́ nìyẹn o.
Ẹ pẹ̀lẹ́. Ẹ lè ṣe ọjọ́ sí.
Oh, kí ni mo ṣe?
Ẹ lè believe pé assignment tẹ́ ṣe fún mi jọ yẹn, I have a very great score.
Really?
Yeah.
Oh, I'm happy to hear this.
Ah, inú mi gan dùn. That is right. I'm just thinking maybe. Ah, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ yín náà.
Yeah.
Ẹ má bínú o. Ṣé ní bank account?
Why? Kí ló tó bẹ̀rẹ̀?
I just wanna give you a token. Kẹ́kọ̀ọ́ fi ra bóyá bí shirt, you know?
Mi ò ṣe kí n lè gbowó lọ́wọ́ ẹ. You are my sister.
No. Mo kàn fẹ́ fún yín ní kẹ́ fi ra nǹkan tó bá wù yín.
Okay.
Okay. So, ṣe máa pè fún mi?
Access Bank.
Okay. Number.
00. Báwo ni?
Ah, mo wà pa, ẹ̀yin kọ́?
I'm fine as well.
Okay. Actually, mo lè fẹ́ bá yín sọ nǹkan kan.
Eh, wájú kò.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ni wípé mo ní problem kékeré kan ní school, so I need to sort it out. Mo ṣe gbé ẹ lè assist mi lórí ẹ̀.
Oh, let me see. Níbo gan ni?
Ibi báyìí, ibi báyìí.
Kò dẹ̀ lè o, kò ju nǹkan tí ìwọ náà lè answer fúnra lára ẹ lọ. All you need to understand is concord. Tó bá mọ concord dáadáa, so to answer this will not be a problem. What is concord? Concord is an agreement or harmony between subject and verb. And the first rule of concord says, if the subject is singular, then the verb will be singular. For instance, actually, nǹkan tá a máa dìde treat me practically, you understand? But for instance now.
Pẹ̀lẹ́ Dayọ̀. Mo observe wípé o máa ń kọ́ Ṣọlá níwèé.
Bẹ́ẹ̀ ni ma.
Ṣé ìwọ kàwé ni?
I'm a graduate, ma. I read accounting.
Oh, I thought as much because mo máa ń rí i pé tó bá ń bá mi sọ̀rọ̀, ó mọ̀ ó ní bó ṣe máa ń sọ̀rọ̀, èèyàn á ti máa fura náà pé àbò kàwé, àbò kàwé. That's good. Ah, that's a good one. But kí ló wá dé tó jẹ́ driver ló wá ń ṣe?
Ọ̀nà fún ọ̀nà ọ̀run, nígbà tá a ṣe tán, tá a wáṣẹ́ títí tá a ríṣẹ́ ni mo ní kí n ṣe máa ṣe kan náà kó tó di pé Ọlọ́run ṣe tí mo fẹ́ gangan máa.
Oh, that's good. Kò dáa kọkùnrin ṣe ọ̀lẹ, kò dáa kọmọkùnrin ṣiṣẹ́. Well, that's so good. Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, grades Ṣọlá ti really improve gan, especially mathematics. So àwa náà dẹ̀ ti wá wò pé bóyá ká kúkú máa sanwó fún ẹ kó máa bá wa tútọ̀ ẹ lọ.
Ẹ má ṣe ìyọnu mà, èmi ṣe tèmi fún ni mà.
Ó dáa, kò sí problem. Àwa náà a máa ṣe tiwa fún ẹ. Ṣáà má bá mi kọ́ lọ ṣùgbọ́n.
Ẹ ṣe mà. Ṣé mo lè máa lọ mà?
Yes, you can go.
Mo ti gbaná, mo ti lẹ́lúbẹ́, orí mi kò lè sábúrẹ́tì. Mo ní mo gbaná, mo ti lẹ́lúbẹ́, orí mi kò lè sákúlé.
Ẹ̀yin bàbá yìí, kí ni nǹkan tẹ́ ẹ̀ ń ṣe ibi tẹ́ jókòó sí yẹn? Ẹ ẹ̀ ṣe nǹkan kan.
Mo ń flex ni.
Ẹ̀ẹ́n, níbi tó jẹ́ pé èmi, dádì àti mọ́mí la jọ ń jókòó síbẹ̀.
Ẹ̀wọ̀n mọ́mì náà pé ńgbà tí kò bá sí èèyàn kankan tí ń bọ̀ ń géètì, èmi náà lè jókòó hàn yín pé gbogbo inú ilé mo lè jókòó sí, pé ṣùgbọ́n tí n bá ti gbọ́ pínpínpín o, kí n sáré lọ rèé sí géètì.
Sori mọ́mì tó pàṣẹ fún ẹ̀yẹn, wọn ò kú sí nírọ̀lẹ́ ibi tọ́lọ̀ ti mú ẹ nìyẹn. Máa fojú ẹ hàn èèmọ̀ nírọ̀lẹ́ yìí, ó yá kúnlẹ̀ síbi tó wà yẹn.
Ẹsẹ̀ ń dùn mí.
Ẹsẹ̀ ń dùn ẹ́, máa gé ẹsẹ̀ yẹn dànù ni.
Ẹ má gé ẹsẹ̀ mi.
Máa súnmọ́ ẹ.
Mo ṣe bẹ́ẹ̀.
Kúnlẹ̀ síbẹ̀ yẹn.
Ẹ má jẹ́ kúnlẹ̀ ń bẹ.
Mo ní kó kúnlẹ̀ síbẹ̀.
Ọmọ mi dákun gbọ́, yé ṣe bí ọlọ́ba torí ẹnìkan ò láyé. Àní kò yé ṣe bí akẹ́bàjẹ́ ọmọ.
Ọ̀rọ̀ sí Dayọ̀ lẹ́nu.
Torí ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ni ó gbélé ta kọ́ta.
Kí ni ìṣẹ̀lẹ̀? Dayọ̀ mọ̀ pé ọmọ dáadáa yìí lóhùn.
Àlọ́mọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ni ó gbélé ta kọ́ta.
Ẹ sista, kí lẹ sọ pé ṣe màmí? Ẹ gbé fún wọn, ẹ gbé fún màmí, ẹ gbé fún wọn. Ẹ ló màmí, màmí, màmí. Sista, wọn ò sọ̀rọ̀ ni. Ẹ sọ fún wọn pé màá wá ní níta lọ́la.
Dayọ̀, Dayọ̀, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣe màmá?
Wọ́n pè mí sí pé mọ́mí sick ní sà.
Wọ́n sick?
Sista mi nìkan ló wà pẹ̀lú wọn. Ìgbà tí mo dẹ̀ ń bá wọn sọ̀rọ̀, mo realize pé wọn ò lè sọ̀rọ̀ mọ́ rárá sà.
Ẹ ò dẹ̀ sọ fún àwọn tó wà níbẹ̀ kán rush wọn lọ sí hospital.
Sà, Ẹ má bínú sá o, nǹkan tí mo kàn tí ẹ ń rò sí ni pé tí mo bá gbé yín dé ibi tẹ́ ẹ̀ ń lọ, pé kí mi sáré lọ wò wọ́n sà.
Ṣé àdúgbò yìí làwọn ń gbé ni?
Rárá sà, ìlú wa ló ń gbé sà.
Ló wá sọ pé ó fẹ́ sáré lọ. Anyway, that's okay. Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn, èmi pẹ̀lú ẹjọ́ máa rìn. Tí n bá ti débi tí mò ń lọ, wàá já mi sílẹ̀, wàá máa lọ tiẹ̀, màá drive ara mi padà sílé.
Ẹ ṣé sà, ẹ ṣé gan sà, ẹ ṣé, ẹ ṣé sà.
Pẹ̀lẹ́, ṣọgbọ́n.
Umar! Umar!
Ma, yes ma.
Bàbá ìyá ìdá, ẹ bọ́ sílẹ̀ máa jẹ́ fún mi.
Yes ma.
Ṣé akẹ́tí sápò ni àbẹ̀wò búrásì etí yín?
Bẹ́ẹ̀ tí ń ṣe mòrù mòrù náà mọ̀.
Àìdá.
Kò sí èèyàn géètì.
Ohun Ṣọlá kọ́ ni mò ń gbọ́ yẹn.
Jésù ń gbọ́, kò sí èèyàn géètì.
Mo ní ìkó lọ sí géètì yẹn. Ẹ̀yin bàbá òfò, bàbá ìranù yìí.
Kò sí èèyàn géètì.
Ẹ sílẹ̀kùn yẹn, ta ló lè? Òkú dàbí ghost.
Èèyàn wà
Ẹ máa bọ̀ bẹ́ẹ̀ yẹn, ẹ pa géètì yẹn kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀, ọ̀rẹ́ mi má bínú tiẹ̀.
Ẹ má bínú o.
Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ̀yin bàbá ìyá ẹ bọ́ sí báyìí.
Ṣé mi?
Báwo ni ṣe wà pa ọ̀rẹ́ mi?
Bó ṣe ń pariwo, ẹni tó ń bá gate man fà. Ṣé ẹni tó ń bá gate man fà?
Kí ni fẹ́ ṣe sọ̀rọ̀ ọmọdé?
Àkílẹ̀ lè ṣe sọ̀rọ̀ ẹ̀. Láti ìgbà tí Dayọ̀ ti sí ilé, mo ti notice. Mo ti rí kó sì ń kígbe kiri, akọra mi lè, ó kígbe bẹ́lẹ̀, ó kígbe kó sí ẹ̀ wá respect anybody mọ́.
Ẹ yà wẹ̀rẹ̀ ni, ẹ bọ́ sí báyìí fún mi jàre.
Kí ló dé tẹ́ fẹ́ kí n tún súnmọ́ yín?
Màá súnmọ́ yín o bàbá, ẹ súnmọ́ bí báyìí.
Ẹ má jẹun wá.
Mo ní kẹ́ súnmọ́ mi.
Ara mi ò yá o.
Ohun ọmọdé ló tún ti ń lè sí. Dídé náà, ó dẹ̀dẹ̀ jí mọ́lẹ̀, dídé kó lọ bá wọn náà.
Kí ló dé tẹ̀sí pé kí n dìde lọ bá wọn, kí ni kí n lọ ṣe?
Ẹ súnmọ́ bí báyìí.
Kí lọ ṣe kí ni? Ẹ lọ bá àná, ṣé wọ́n mọ sí náà ni? Ẹ lọ bá dá sí i.
Kí ni kí n súnmọ́ yín
Bàbá yìí kọ́ mọ̀ bá wí ni.
Ṣọlá! Ṣọlá!
Ẹ súnmọ́ fún mi.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Daddy, má dá máa idiot lóhùn.
Hey, stop that! Àgbàlagbà ló ń pè ní idiot. Ah!
Yẹ́sà, yẹ́sà, èmi ò tiẹ̀ bínú pé wọ́n pè mí ní idiot. Àmọ́ nǹkan tèmi ń ṣàlàyé fún wọn tí wọ́n fẹ́ gbọ́, ṣé ẹ rí sà, ẹ mọ̀ pé mi sọ fún yín láàárọ̀ ni pé mo fẹ́ ra fẹ́ǹsìkì àbí dàgà, wípé wọ́n fẹ́ tẹ̀ mí díẹ̀. Wọ́n wá ní ọ̀rẹ́ àwọn kan géètì, èmi ò sì gbọ́ kí wọ́n kan géètì. Bí yẹn sì ṣe ń pariwo mòrù mòrù náà, mo lọ rèé sí géètì. Àfi bí yẹn ṣe ní súnmọ́ ọ̀dọ̀ tàwọn bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà sì mọ̀ pé tí màdàmú kékeré bá ti ń gbówó sókè tó pé kéèyàn ó súnmọ́ àyín, wàhálà ti ń bẹ̀rẹ̀ bọ̀ nù ni. Ara mi ò sì fẹ́ yá lónìí.
So o ò bá gbá àgbàlagbà yìí létí?
Daddy, wọ́n keep ọ̀rẹ́ mi waiting níta.
Ah, tó bá jẹ́ pé o gbá má ní létí ni, ah, nǹkan tí máa ṣe fún ẹ lénìí, o ò ní ever gbàgbé nílé ayé ẹ.
Ká ó fún ní ká gbọ́ níṣẹ́
Ìwọ ọ̀dẹ̀ òpònú yìí.
Ẹ bá ń bẹ̀ ọ́ kí ọmọ bínú.
wọlé alára.
Ah, kò sí wàhálà, kò sí wàhálà. Ọ̀yá, this way.
Ká fún ní ká gbà níṣẹ́ wọn léde ìjérò.
Move it. Ṣọwọ́ ti tiẹ̀ gé. O ò lè lọ sí géètì fún rẹ.
Ẹ̀kọ́ ẹ̀kọ́
Ọ̀dẹ̀ òpònú.
Ẹ má bínú o.
yóò ṣe pàtàkì láyé ní ẹ̀kọ́.
Ọjọ́ kẹ̀mí náà ó sì dolówó báyìí.
Ká fún ní ká gbọ́ níṣẹ́ wọn lé aláṣẹ.
Ọmọ tí ò tó àfúsá, ọjọ́ kúlú ẹ ó sì dolówó báyìí.
Àní ká fún ní ká gbà níṣẹ́ wọn lóde ìjérò. Ẹ̀kọ́
My dear.
ẹ̀kọ́ ṣe pàtàkì inú ayé.
Daddy Ṣọlá.
Wow. Ibi ni bàbá. Ìwọ àti TV ṣá, o like TV.
Ẹ mò ń reply àwọn chats kan ni. Mo ní nǹkan kan tí mo máa observe. Ṣé ẹ̀yin fúnra yín ẹ ṣàkíyèsí láàárín Dayọ̀ àti Ṣọlá? Ẹ ṣàkíyèsí nǹkan láàárín wọn?
Bí kí ni?
Ṣé ẹ observe wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Ṣọlá ó ń gbọ́rọ̀ sí Dayọ̀ lẹ́nu? Ó fún ní this kind of respect. Mo kàn observe ẹ̀ ni o, mi wàá mọ̀ bóyá ẹ̀yin ṣàkíyèsí o. Tó bá ní kó má ṣe nǹkan kò ní ṣe é, tó bá ti fún ní advice, ó máa ń follow ẹ̀.
Èmi gan-an mo ti ń ṣàkíyèsí kíní ẹ̀. Ó yánu ni. Mò ń wòó pé ìwà Ṣọlá ó change nínú ilé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìhùwàsí ẹ̀ change. Mo dẹ̀ notice pé ọmọ Dayọ̀ yẹn ló ń change ẹ̀. But kíní kan sọ sí mi lọ́kàn. Ṣé o feel pé tá bá matchmake wọn, bóyá ó máa work? Èmi wòó pé tán bá kú fẹ́ra wọn, ìwà Ṣọlá ó máa better. Ọlọ́run dẹ̀ ṣe, Dayọ̀ tá à ń sọ̀rọ̀ ẹ̀ graduate ni. Ká bá sọ pé bóyá kò kàwé. Tán bá fẹ́ra wọn sílé, With time, à gba certificate ọwọ́ ẹ̀, à bá wáṣẹ́. So wọ́n á dẹ̀ máa gbé ń gbé àlàáfíà wọn. Àbí kí ló rí sí?
Ó dáa, tẹ́ bá sọ pé okay, fine, pé ká jẹ́ káwọn méjèèjì ká matchmake wọn. Inú Dayọ̀, ṣé ẹ̀yin mọ inú Dayọ̀ ni?
Màá handle Dayọ̀. Ṣé bọ́kùnrin lòun? Màá handle ẹ̀. Ìwọ ṣáà bá handle ìtọ́jú obìnrin.
Ẹ mọ̀ pé ọmọ yẹn ọmọ líle ni.
Ẹ ṣe bí wọ́n nìyẹ́ ẹ̀? Ó mọ bó ṣe máa bá sọ̀rọ̀ náà.
Okay, èmi náà try tèmi náà, èmi náà try best mi, màá mọ nǹkan tí mo lè ṣe.
Ìyẹn máa le díẹ̀ sir.
Ó máa le. Ah, kí ló dé? Kí ló fà á? Ṣé o kì í ṣọkùnrin ni?
Ọkùnrin ni mí sir.
O ò pé lọ́kùnrin?
Mo pé sir.
Àbí o ti bímọ síbì kan?
No sir.
Ẹ kí ló wá dé? Ẹ wo, a mọ̀ pé dírẹ́fà ló wá ṣe lè wá ń bí. Ká tó fẹ́ fún ẹ ní ọmọ obìnrin wa kan ṣoṣo pé kò fẹ́. Àwa gan ti dàrú ká tó fẹ́ ní nǹkan tá à ń fẹ́ yìí. Kí ló ń rò?
Sir, Ṣọlá difficult gan.
Ah, Ṣọlá difficult. Ṣé ìwọ kì í ṣọkùnrin ni?
Àmì mà sir.
So o lè handle Ṣọlá àbí? Ẹ́ o lè handle Ṣọlá? O ò tọkùnrin ṣe.
Sir, màá fẹ́ kẹ́ fún mi ní time díẹ̀ kí n fi rò sir.
Kí ló ń rò ní ọ̀rọ̀ tó wà nílẹ̀? Mo ń bi ẹ́ ni o, kó o ṣàlàyé fún mi kí ló ń rò. Ó mọ̀ pé ìfà ló wọlé tọ̀ yìí ṣá. Ṣó o níyàwó ńlé ni àbí kí ni? Wọ́n á sọ pé ẹ ó ṣe kinní kan.
But àǹtí mi, ọmọ yẹn bàjẹ́ gan.
Ooo, kí ló tó máa ń sọ̀rọ̀ báyìí? Ó bàjẹ́. Ṣé ìwọ ò bàjẹ́? Tí ìwọ ò bá ti bàjẹ́, sórí gbogbo yòókù kékeré ni. Ṣé o mọ̀ pé obìnrin náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, òun kóbìnrin tán lé. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni fóbìnrin. Tó bá ti dọ́dọ̀ ẹ̀ báyìí, ìwọ ni wàá kọ̀. Bó ṣe fẹ́ kó rí ni, bó ṣe fẹ́ kó rí, ìwọ ló máa mọ̀.
Àǹtí mi.
Àbúrò mi, ìwọ náà gbogbo ṣe ròyìn wọn tó. Torí gbogbo nǹkan tí bàbá ẹni tí bàbá ẹni yẹn. Ah, ìwọ ti bọ́ sínú ọlá, kébì náà bọ́ sínú ọlá lókù.
Nǹkan tó jí mi ò bá tiẹ̀ wá rí lọ́lá ò padà kàn yín.
Ojú ẹ̀ ò lè rí nǹkan kan, ayọ̀ ló mọ̀ ojú ẹ̀ máa rí. Ẹ kébì kan máa retí bọ́ngálò. Ṣé tó bá ti dọ́dọ̀ ẹ̀ kó bò ó, kó bò ó. Ó di ẹ̀ náà, àmì ní láti kọ́ ẹ ní gbogbo yẹn.
Àǹtí mi.
Ẹ àbúrò mi, ò ṣe é. Mo máa gbọ́ àbúrò mi. Ẹ gbọ́rọ̀, ó ní ike ó bàjẹ́, ó ṣe kinní kan. Ṣóbìnrin ṣó ń lẹ́kọ̀ọ́ tán ni?
Èmi mo fẹ́ rí iwájú kò sí ọ̀gá. Ṣọlá, mo fẹ́ kó tẹ́ etí ẹ dáadáa kó gbọ́ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
What, mommy?
Ọ̀rọ̀ ọmọ Dayọ̀ yìí ni.
Okay.
Èmi rò pé ṣé o rí i pé friendship yìí ti ń deep ni? Èmi wá wò pé bóyá kẹ́ ẹ sọ di tòótọ́ kẹ́ máa fẹ́ra yín.
Ah, mommy, come off it. Ah ah, báwo lè ṣe máa ní kí n máa fẹ́ common driver, mom? Ah, no now. It's ridiculous, mom. Ẹ ń fi mí bẹ ọkùnrin nìyẹn now.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ẹ? Mi ì dẹ̀ lè rí iná ńlẹ̀ kí n tiẹ̀ sí. As a matter of fact, ó ń pè ní common driver ń sìn. Ó tún máa tún sọ, ó ní wọ́n fi ẹ́ bọkùnrin. Mi ì lè fi ẹ́ bọkùnrin, ṣó gé lápá ni àbògé lẹ́sẹ̀? Ìgbà tí ìṣe pààrọ̀ ni ẹ́, tí màmá wa fi ẹ́ bọkùnrin. Ọmọ Dayọ̀ yìí àti rí àti mọ̀rọ̀ ọkùnrin tó jẹ́. Àti àwa náà ti aṣáà rí bó ṣe ń ṣe everyday. A dẹ̀ ń rí wa ẹ̀. Gbogbo àwọn ọkùnrin tó wà ń ta sí sọ fún mi, wọ́n nu wọn gan. Mélòó nínú wọn ló ní láárí? Bó wá ọmọ Dayọ̀ yìí nà ń. Wo bó ṣe ń ṣe pẹ̀lú ẹ̀, bó ṣe ń ṣe pẹ̀lú wa. Ó jẹ́ ọmọ tó ní láárí, ó jẹ́ ọmọ tó ní wà rẹ̀lẹ̀. Kí ló wá tún wá? Kí ló ń wá nú ọkùnrin tó rí nínú Dayọ̀?
Mommy, no. No, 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 mommy, ah ah. Báwo lè ṣe máa múlò suggestion bẹ́ẹ̀ yẹn wá? Kò make sense o, mommy, ẹ má bínú, but I can't. It's not possible.
Ayọ̀! Ọ̀yà ọ̀yà.
Umar, Umar.
Dayọ̀.
Umar, Umar. Báwo ni?
Bóòlù tí ń sọ̀rọ̀ yìí?
Ṣé sọ̀rọ̀ síbi yàtọ̀ ni?
Ó ṣe yìí o, ó ti ń sọ̀rọ̀ lẹ́yìn ọkọ̀ kan bí olówó.
You are so funny.
Kì í mọ̀ pẹ́ dáa fún yàn. Dayọ̀, ìwọ ló wá dẹni tèmi ó sì géètì fún báyìí.
Bó ṣe wọ Ọlọ́run ló ń Ṣọlá.
Bẹ́ẹ̀ ni, nígbà ní tí mo máa ń sí géètì fún ọ nínú kí wọ́n wakọ̀ wájú kọ́gọ́ fẹ̀ sẹ́yìn, bẹ́ẹ̀ mi ṣe máa ń sí géètì fún ọ nu, ó wá di pé wọ́n nìkan wá ń gbọ́kọ̀ wọlé nísìnyí. Yóò túbọ̀ máa dáa fún ọ sí.
You are so funny.
Ẹ wọ́n ní wọ́n ti dájọ́ ìgbéyàwó yín sọ̀nà.
Yes.
Ó sì wèmí náà kémi náà wà ń bẹ̀ o, ó wèmí náà kémi náà wá.
Ó máa wà. In fact, ìwọ ló máa jẹ́ best man mi.
Bẹ́ẹ̀ mọ́, bẹ́ẹ̀ mọ́.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ ọkọ ìyàwó.
Ìgbà mọ́ tàn mí, Dayọ̀ mọ́ tàn mí, àwọn èèyàn gidi wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ẹ̀ ń tọ́ ṣe Fèmí ni pé kọ́ bẹ́mi wówó tèmi ọ̀nà ń jọ ni tí n kò sápò kọ́ sì bá ń ra léèsì tí ń wọ̀.
Ò ní wọlé, suit ló máa wọ̀ lọ́jọ́ yẹn.
Ṣòtò ṣòtò.
Kóòtù.
Ìmọ̀ mọ́rú mú yẹn o, wọ́n ṣe wọ kóòtù. Bá mi ra léèsì tó bá níhò tátẹ́gọ́ ọmọ ráyè rántí ńlá.
Umar, inú AC ló máa wà. Oru ò ní mú ẹ máa wọ̀ rí.
Dayọ̀.
Umar. Umar.
Bàtà yóò wọ́n o.
Jẹ́ tètè lọ́rọ̀ gà.
Ọtí lọ ni. Mo wá ń gé tí àyè o tó bá bọ́gà sọ̀rọ̀ tán. Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Kì í sì ṣe pé bí wọ́n ṣe bí èmi náà rí o. Àwọn olórí burúkú ní fílẹ̀gì wa. Ebi wọn ní wọn ò bí mi báyìí. Ká ní ẹsẹ̀ mi méjèèjì pé ó ṣeé ṣe kí Dayọ̀ tó wọ àyín wá èmi lọ́mọ wọn kọ́kọ́ rí. Tèmi náà fẹ́. Àmọ́ èèyàn dáadáa ń Dayọ̀. Bóríire tí ẹ ṣe dé nì, tèmi náà ò ní pẹ́ dé mọ́.
Ìbè ní ti rí ọlá kò máa máa rí bẹ́ẹ̀ o. Àníbẹ̀ ní ti rí ọlá ò máa máa rí bẹ́ẹ̀ o. Ṣòun ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ṣòun ló mú babaláwo dífá ọ̀rọ̀ run. Ọmọ tá a bá ń bá wí tó ń wárùn kì í roko ìparun. Àlọ́mọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ní ó gbélé tá a kọ́ tà. Wọ́n bá ẹ sọ ó lẹ́nu wọn kúrò.
Mo ń jáde.
Ó jáde.
Yeah.
Ló wá mú kọ́kọ́rọ́ mọ́tò. Ṣé fẹ́ gbé mọ́tò yẹn jáde? Tí má fẹ́ jáde wò ní kí n lọ.
But ó wà wíẹ̀ pé mo fẹ́ jáde náà.
And so, nínú mọ́tò méjì, ó ṣàmọ̀ pé ẹ̀kan ló wà nù compound, ìkan wà níbi tó ti ń túnṣe. Jọ tèmi bá fẹ́ jáde, ṣé kí n fẹsẹ̀ rìn ní àbí kí n pe Uber àbí kí n gbé ọ̀kadà? I don't understand. Tó ló ń gbé mọ́tò jáde nsìn.
But sweetheart, ìwọ ló fi ká yẹn hit fence kó tó di pé ó dèrò panel beater.
Like seriously? Sọ story tí mi ò mọ̀ fún mi, jọ torí Ọlọ́run. Èwo nínú mọ́tò méjèèjì ló jẹ́ ti bàbá ẹ̀? Is it not my father's car? Yes. Tó rànjú sílẹ̀ nísìn.
Ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà.
Ẹni tó bá rí ní ìsọmọ àròbí innocent ni ọmọ àròbí èmi ni mo burú, èmi ni mo harsh mọ́ ẹ.
Ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà.
Oh. Anyway, ṣáà jẹ́ kí n sọ fún ẹ, ibi tó ń lọ, ó gbọ́dọ̀ pẹ́ dé because tí má fẹ́ jáde wọ́n ló máa gbé mi jáde.
Máma mẹ́wàá lọ́lé ọkọ, ìwà ni ó mú lọ o.
That's all.
Ìwà ni ó mú lọ o. Máma mẹ́wàá lọ lọ́lé ọkọ, ìwà ni ó mú lọ o.
Okay. But sweetheart,
Torí obìnrin sọ̀wánú ó lóun ò lórí ọkọ.
èèyàn ò kí ń bólólùfẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Ó ń ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ó sọ̀ra rẹ̀ di jogbo bí oró.
Ó lọ́nà mi tó lè fi sọ fún mi pé kí n má lọ bí tí mò ń lọ mọ́, kí n gbé jáde tí mo dẹ̀ máa ṣe.
Obìnrin tó bá gbélé ọkọ fi wà Máma mẹ́wàá lọ́lé ọkọ, ìwà ni ó mú lọ o.
You know I love you so much. But tó bá ń ṣe báyìí kí n
Yeye, ìwà ni ó mú lọ o.
like it. I don't like the way you make me angry.
Má ṣe gbàgbé pé. Ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà. Ìwà lẹ́wà obìnrin, ìwà lẹ́wà. Máma mẹ́wàá lọ́lé ọkọ, ìwà ni ó mú lọ o. Ìwà ni ó mú lọ o. Máma mẹ́wàá lọ́lé ọkọ, ìwà ni ó mú lọ o.
Ọmọkùnrin, kí ló fẹ́ tí mi ò ṣe fún ẹ? Wọ́n kọ́ tó gbé torí ọlọ́.
Torí obìnrin sọ̀rọ̀ àánú ó lóun olórí ọkọ.
Ọ̀rọ̀ iṣẹ́ lèmi àti ẹ̀ sọ.
Ó tún parọ́.
Mo fi Ọlọ́run tó dá mi tó dá ẹ mo fi búra.
Ó ń ṣe kọ́ńdú kọ́ńdú kọ́ńdú, ó sọ̀ra rẹ̀ di jogbo bí
Kò kí ń ṣe girlfriend mi.
Ó tún parọ́,
oró.
Ọ̀rọ̀ iṣẹ́ là ń sọ nínú mọ́tò.
Dayọ̀. Dayọ̀, máa kọ́kọ́ mọ́tò, máa kọ́kọ́ mọ́tò, máa kọ́kọ́ fún mi
Obìnrin tó bá gbélé ọkọ fi wà Máma mẹ́wàá lọ́lé ọkọ,
Sweetheart, tí mo fẹ́ máa parọ́ fún ẹ ni?
fún mi kọ́kọ́rọ́ mọ́tò.
ìwà ni ó mú lọ
Mo fi Ọlọ́run tó
Mi ò gbà oníjìnnà àgbàyà àgbàyà máa ń kọ́ sí ọmọ tó.
Ìwà ló bá o. Má ṣe gbàgbé pé àti bẹ̀rù náà la bọ́mọ. A ní kó má ṣe gbàgbé pé bàtí bẹ̀rù náà la bọ́mọ. Oore ọ̀fẹ́ ṣá ló ní tó fi ṣe bí ọlọ́ba. Olóore ọ̀fẹ́ la fi fún ẹ o tó fi ṣe bí ọlọ́ba. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún. Rántí pé bẹ́ẹ̀ tìrì ọ̀la lè má má rí bẹ́ẹ̀.
Kókókó.
Ẹ káàsán ma.
Báwo ni?
Fine ma.
Kásán. Jọ, ta ló wà nílé?
Madam ló wà nílé ma.
O tiẹ̀ dá, òun náà mo fẹ́ rí. Bá ń ṣílẹ̀kùn.
Ẹ má bínú ma. Ẹ yẹ kí n gbàṣẹ lọ́wọ́ madam.
O ò mọ̀ mí ni.
Ah, mo mọ̀ yín, ṣùgbọ́n òfin tán fún mi ni mà.
Ẹ òfin wá túnde mi náà.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀yìn náà mà.
Òfin nílé Dayọ̀. Ó dà, lọ béèrè.
Ẹ ṣé ma.
Tètè tètè. Òfin nílé Dayọ̀. Ah, nínú oòrùn nílé àbúrò mi. Òfin mú mi sínú oòrùn. Károdò ká sùn kí lára ilé fẹ́ mu. Kókò wọlé kó pè ya aláṣẹ jáde. Kódà kó yẹn lọ sọ́jà gan, ìyá ti fẹ́ dé. Àbírú kí ni gbogbo eléyìí sìn? Òfin nílé Dayọ̀. Ó bó ṣe sá mi sínú oòrùn. Ó dà, kò burú o. Ìyá aláṣẹ ń lọ gbàṣẹ. Sí wàhálà.
Mọ́mì.
Ẹ ti dé.
Bẹ́ẹ̀ ni.
Àǹtí, ẹ káàsán.
Báwo ni ìyàwó mi?
Yes.
Kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú.
Mo ní kí n sáré wá rí ẹni. Bá ń ṣílẹ̀kùn kí n wọlé.
Ah, ẹ dúró náà. Ta lè pè pé ẹ̀ ń bọ̀?
Nílé àbúrò mi.
Ẹ sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Àbúrò yín gan-an kò sọ fún mi pé bóyá ẹ̀ ń wá wa bọ̀ lẹ́nu. Nílé tiwa rẹ̀ kì í ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So bóyá next time kẹ́ bá wa follow normal way, kẹ́ ẹ pè mí, kẹ́ pa àbúrò yín, kẹ́ sọ fún àbúrò yín pé ẹ̀ ń bọ̀ kẹ́ tó wá. Ẹ ṣe máa ṣe bẹ́ẹ̀ lé tiwa. And you? Yeah, mi ò fẹ́ anybody níbí báyìí.
Ok ma.
Ilé kí ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí?
Ṣọlá. Èmi màá nì. Ṣọlá. Ṣọlá.
Mọ́tò kí ló rà tẹ́nìkan ò rà rí?
Ó wojú mi ni. Ṣọlá.
Yes ma.
Kí ló ń jó ẹ lọ́wọ́ tó lè fi
Òórùn yín pọ̀ bí akẹ́wà máa lọ mà. Bẹ́ẹ̀ ni ma.
Èmi mo ní ayé dùn kí ọkọ ẹ̀ kó máa bọ̀.
jólẹ̀? Irú owó wo ló ní
Ẹ má bínú.
So kí n ṣe normal thing.
tẹ́nìkan ò ní rí?
Ìwọ ò lẹ́jọ́ ń tiẹ̀.
Irú àláwọ̀ ló ní tẹ́nìkan ò ní rí sẹ́? Ọba tó dára bí eléwé náà ló dára bí aláṣọ.
Nílé àbúrò mi. Nílé Dayọ̀. Nígbà kò léwu dé o.
Ọba tó dára bí elégbò ṣóun náà ló dára bí eléwé. Òjò tó rọ̀ séwúro ló rọ̀ sírèké. Ewúro ń korò.
Hello, sister mi.
Dayọ̀, mo wà lẹ́nu ẹ̀nà ìsìn. Mo ní mo fẹ́ rí ìyàwó ẹ̀. Mo dẹ̀ tún sọ fún pé òun ni mo wá rí. Ó believe pé kò jẹ́ kí n wọlé ṣá.
Ẹ
Kò jẹ́ kí n wọlé. Ó lé ní protocol nílé yín.
Ẹ mọ̀ kọ́, sister. Ẹ má worry, ẹ máa lọlé, màá bá yín lé, màá bá yín lé ọ̀dọ̀ yín. Ṣẹ gbọ́, ẹ má worry, ẹ máa lọlé, màá bá yín lé ọ̀dọ̀ yín.
Wàá rí mi nílé. Ẹ kò bá kò sí wàhálà. Tó dà, kò sí problem. Màá máa retí ẹ̀. Mo ṣe.
Imagine.
Ṣé ìyàwó nìyẹn ṣá? Tó o bá rí bí ó ṣe fi ojú kọ́ mi mọ́lẹ̀, bí ẹni pé kò rí mi rí ni.
Insulting my sister. Díẹ̀ nínú nǹkan tójú mi rí, òun lè rí yẹn.
Ṣòro èmi tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá rí i pé àṣà gidi lọmọ yẹn. Àṣà tí tó tó ọmọ yẹn mi ì tí ì rí. Tó tún jẹ́ pé mo tún jẹ́ kó mọ̀ pé èmi tí mo wá sílé ẹ̀ torí aáwọ̀ tó wà láàárín òun àti ọkọ ẹ̀ ni o. Jọ, tó bá jẹ́ pé mi ni mo invite ẹ̀, kí ló fẹ́ ṣe fún mi? Ká tiẹ̀ ní àlọ́lé ọkọ rí ni, àbáyé tiẹ̀ làkọ́kọ́. Sórí mi ìtẹ́ mọ nǹkan tí mo tiẹ̀ lè ṣe sọ́rọ̀ ọmọ yẹn, ó ti sú èmi gan. Ah, just too much.
Ibi tó bá yẹ kí nǹkan tán sí, ibẹ̀ ló gbọ́dọ̀ tán sí kó lè níyì.
Ìtumọ̀ yẹn.
Ọjọ́ tí mo bá tún fi ẹsẹ̀ mi kàn lẹ́yìn.
Ah, jọ̀wọ́ o, ọmọ mi dákun gbọ́ o.
Dayọ̀! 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 Ah, ṣé tó bá ṣe bí obìnrin ṣó yẹ kí ṣé kò yẹ kí wọn náà ṣe bí ọkùnrin ni?
Ah, jọ̀wọ́ o, ọmọ mi dákun gbọ́.
Ah, àbí kí ni gbogbo eléyìí gan-an? Ah, mo lè ń pè kò lè dáhùn.
Yé ṣe bí ọlọ́ba torí ẹnìkan ò láyé.
Ó ti tójú sú èmi o. I am fed up. Kí ló dé tí Ṣọlá ń ṣe báyìí? Ẹ àti ẹ̀gbọ́n pọ̀kọ ẹ̀, ọkọ ẹ̀ ni.
O ti sọ yẹn, o ti sọ di ráàgì lélẹ̀. Ó kù díẹ̀ kó náà yẹ ẹ̀kọ́ ẹ̀. Ìyẹn ló tún sọ fún mi lénìí. Kí ni tó mọ ìbàjẹ́ báyìí náà tí ò tiẹ̀ lẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan? Kì í dé ṣe pé akọ kò gbà ní. Akọ gbà ọmọ. Ó ti sú mi o, mi ò mọ ṣé kìí ṣe pé bóyá ṣẹ̀yàn. Àbá ti ṣẹ̀yàn kan ní táàmù tí ò dárí jì wá, tó jẹ́ pé ibi ìwà ọmọ ìlú ló ti fẹ́ mú wa.
Ta la ṣẹ̀, ta la fẹ́ ṣẹ̀?
Èmi ò mọ̀.
Èṣù wo gan ló ń gbénu ọmọdé yìí?
Èmi ò mọ̀.
Ẹ́, èṣù wo ló ń gbénu ọmọdé yìí? Tèmi fúnra mi bá sọ pé kò sú mi, mò ń parọ́ fún ẹ. Ó tojú sú èmi náà. Kí ló kù tá a fẹ́ ṣe? Kí ló fẹ́ kí n ṣe fóun?
Èmi ò mọ̀ o. Àbí wọn bímọ lábímọ ni. Òun dẹ̀ ní ẹyọ ọkọ púpọ̀ lọ́wọ́ wa ni. Akíndé ṣe pa bọ́ ọmọ ẹ jẹ́ gbogbo ìgbà àti kékeré láti kọ́ bọ́ ṣe ń ṣe rè, bó ṣe ń hùwà rè, bó ṣe ń ṣe rè. Ó ṣàjàrí ṣáà ni.
Ibi tó tẹ̀ wá ń bọ̀rọ̀ ààrẹ lọ yìí, Ọlọ́run jẹ́ kó wúlò fún rẹ̀ débi kó máa wúlò fáwa.
Níbo? Ó ti sú èmi o, ó ti sú èmi o, ojú ti tì mí o.
No, no, má jẹ́ kọ́mọ kan gbé ẹlẹ́mìí gbóná o. Life ti tiẹ̀ ọ̀tọ̀, life tiẹ̀ ọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé o. Má jẹ́ kọ́mọ kan gbé ẹlẹ́mìí gbóná. Má lọ ronú ọmọ kan kó wá tún lọ kó sickness kan. Wò ó, fọkàn ẹ balẹ̀. Ẹ máa wo nǹkan tí máa ṣe lórí ọ̀rọ̀ ẹ. I promise you. Ah, wípé ọkọ ẹ máa ń rìn nǹkan yìí bẹ́ẹ̀.
That's incredible.
Oh, Daddy. Dayo wà arrogant gan. As a matter of fact, ó jọra ẹ̀ lójú gan. Oh, ẹ wo, Daddy, mummy, Dayo is a gold digger. Gold digger gidi ni bọ̀bọ́ yẹn mẹ́.
That's incredible.
Ẹ ìgbà wo ló ti wá kù nílé?
One week ló ti kúrò nílé. One good week ló ti kúrò nílé báyìí. Mo dẹ̀ wà very sure obìnrin ló tẹ̀lé lọ.
Ṣé òun pè ṣá?
Mummy, pé Dayọ̀ kẹ̀. Èmi ò pé o. Tó bá ti ṣòṣì ẹ̀ tán bí tó lọ, ó máa pè mí. Lẹ́yìn tí ẹ̀ wá bọ́ọ̀lù sí mi, mo ṣe wò pé kí wọ́n bá ń ṣeré.
Anyway, ó tẹ̀ dá. Àwa gan plan láti lọ sí village ni. Ní ètò tí wàá dé yìí, á jẹ́ pé àjọ ṣeré lọ sí village, àbí?
Village. Mom? Kó náà ń pè ní village.
Ṣé àgbà tá a jà bọ́ látọ̀? O ṣé torí pé àti sọ̀bì tàti wá fún àsọ létí ẹ̀rí àlè lọ sí village.
Ẹ mọ̀ pé èmi ò débẹ̀ rí, mi ò dẹ̀ gbọ́ rí, mi ò ever gbọ́ lẹ́nu yín rí pé village.
Ó mọ̀lú ẹ̀ ló ń sọ fún mi yẹn o.
Mi ò, daddy, ẹ̀ mú mi débẹ̀ rí náà. Anyway, yẹ tiẹ̀ dàgbọ́n, má lè fi yẹn nájú káàkiri mọ nǹkan tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Ibi téèyàn bá roko sí, ibẹ̀ ló ń fàbọ̀ sí kó tó ṣe bí òwe.
Ẹ̀rí mìíràn pa.
Ṣe rí ọmọ yín tó jókòó yìí la fẹ́ kó wá mọ́lé. Ṣọlá, ibi tán ti bí ẹni, ibi tí wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí ni, ilé tó ti jáde nìyí o, ibi tó ti jáde wá ni.
Bẹ́ẹ̀ni.
No, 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 Daddy.
Tí ẹ ní sùúrù kò jẹ́ kán sọ̀rọ̀, wọ́n á ṣàlàyé fún ẹ. Farabalẹ̀.
Sórí ìgbà tó wà ní kókó la rí ẹ nínú accident. Àwa ń lọ báyìí, àwọn mọ́tò tó ń padà bọ̀ báyìí náà l'accident. Àwa bọ́lẹ̀, èmi àti ìdíyà mi, wípé ká ṣáájú àwọn tó l'accident. Ìgbà tá a máa débẹ̀, ńṣe la bẹ́ ẹ lọ́wọ́ ìyá kan báyìí.
Obìnrin pupa kan báyìí.
ID card tá a bá lọ́wọ́ ìyá náà lọ́jọ́ náà lọ́hùn la mú, òun la fi trace ilé yìí wá. Ìgbà tá a dẹ̀ gbé ẹ fáwọn ìyá wa tó jókòó yìí, wọ́n ní kò ságbára, wípé ká jọ tá a bá lè bá wọn tó ẹ. Èmi àti ìyàwó mi dẹ̀ wí pé ah, kò ojú ló ń rojú ṣàánú, bá a ṣe gbẹ́ lọ́jọ́ náà lọ́hùn nìyẹn. A dẹ̀ tó ẹ tó ẹ tó ẹ tó ẹ tó fi débi tó dé yìí. A wá wò ó pé ìwọ náà ti dàgbà, ó ti tójú bọ́.
Ayún ẹ̀ tí ẹ̀ yún mí gan.
Ẹ̀hẹ́n, ṣó ń gbọ́? Ọ̀nà ayún ẹ̀ yàn wọn.
Màmá gan ti ń sọ pé ààyùn ẹ̀ ti ń yun àwọn, ká bá wọn mú wá kó wá fara kó fara nu àwọn, ká wá bá pé ó ti tó ká dá ẹ padà wálé.
Èmi náà dẹ̀ wo pé ìwọ náà tẹ̀ lè rí nǹkan kan àbí méjì tó máa fi wúlò fún àwọn mọ́mì nígbà tí mọ́mì ti tiẹ̀ ti lọ ibi tí.
Kí n bá fẹ́ rò kọ́ o, a máa ṣe kejì mi, a máa bá mi pọ́n kọ́, a máa bá mi gbé sórí igbá.
Grandma, ẹ sọ̀tàn fún dáadáa, ẹ sọ̀tàn ìyá tó bí lọ́mọ fún. Ẹ bá mi sọ fún àti bàbá ẹ̀, á lè mọ irú ọmọ tóun jẹ́ṣẹ́ gbọ́ màmá. Ọlọ́run á dẹ̀ ràn yín lọ́wọ́. Wo gbogbo nǹkan tó bá ní ìdá ti dì sí bíbá yìí. Gbogbo ẹrù ẹ pátá ló sì kún, gbogbo àwọn nǹkan tó láì láti máa ṣe inú ilé kó máa gbogbo mírọ̀ ẹ, gbogbo àwọn nǹkan tó máa láì kó máa fi ṣeré bá bí gbogbo àti bẹ́ẹ̀ kó síbi. Àwa fẹ́ máa lọ náà.
Ìyá wa, ẹ ṣáà rí i pé àlàáfíà la mú wa padà bàbá yín.
Ẹ jẹ́ á máa lọ.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Ẹ ṣé.
Jọ̀wọ́ ọmọ mi
Ká máa lọ. Well, don't worry. Ah, maybe I'll be calling you once in a while. A máa pè é. Ẹ wò ó màmá, ẹ ṣe àdúpẹ́. Wá tí kò kàn yín wá o.
Hey, Don't
Má tẹ̀lé wọn.
Yé ṣe bí
follow me.
Má tẹ̀lé wa o.
torí ẹnì
Tó bá tẹ̀lé mi, tó bá tẹ̀lé mi, nǹkan tí máa ṣe fún ẹ, máa jọ ẹ lójú.
bí
Ilé yín nìyó, ibi tó ti jáde nìyí. Tó bá mú fàní síbẹ̀, máa kọ́ ọlọ́pàá àwọn arrest ẹ.
Àwa ti ṣe
Àwọn òbí ẹ ló jókòó yìí.
Àlámọ́
Ẹ má ṣètò ọlọ́pàá.
Màmá ẹ kú kẹsàn gbogbo ìtàn fún mi. Lọ́tọ̀ sí, lọ́tọ̀ sí, ọmọ mi.
Torí bẹ́ẹ̀ ní ti rí ọlá kò máa máa rí bẹ́ẹ̀ o.
Ẹ ń ṣí géètì jọ ṣe é pé mo wà lẹ́nu géètì látẹ̀kọ́ ni.
Ta lẹ́yìn?
Ẹ̀rẹ́ tó ń bá yín sọ̀rọ̀ ni.
Ẹ ojú ń dùn ọ́ ni.
Ẹ ṣí géètì jọ, ọmọ wọlé bàbá mi fẹ́ lọ rí dáàdì mi.
Tá ń bábà rẹ?
Máa yẹ ṣí géètì tí máa wọ bẹ̀rẹ̀ ọmọ sáàkì ẹ ṣí géètì fún mi jọ.
Àbẹ́ gbọ́ wèrè bí títí ń sọ̀rọ̀. Ilé burúkú tún sọ̀rọ̀. Débàyìí. Káṣẹ̀ rẹ lẹ̀ mo rí ọ. Ẹlẹ́mọ̀ṣẹ́ òǹjọ́jú wá tì ẹ́ o kúkúrú ti rọrùn ìyá o. Ẹlẹ́mọ̀ṣẹ́ tilẹ̀ o ó rọrùn o àrèmọ́bọ elébùkún ni ọ. Àṣé kìí ṣe èèyàn gidi ló bí ọ. Ọ̀rọ̀ pàwọ̀ tí gbọ́n tó ṣẹlẹ̀. Ẹ tí gbọ́ sórí mi. Ẹ tí mọ sórí mi. Gbogbo ẹ̀ làwa ti gbọ́. Wọ́n ní ìyá rẹ lábúlé yín bẹ̀ nífìlẹ̀gì yín. Wọ́n lẹ́kọ̀ọ́ ní ìyá rẹ ń tà. Àṣọ́gà gbọ́ ó tọ́ ni. Lọ́tún wá yọ ọmọkọ́mọ tó bá ní. Àṣé lóòótọ́ ni pé tílé kan bá ń tòrò ọmọ àlebẹ̀ ni ètí ìdàgbà. Elébùkú aláyé bàjẹ́ ìranù àbẹ́ẹ̀rí bó ti rí. Àbẹ́ẹ̀rí. Gbogbo àwọn dáadáa tèyí tó máa ń ṣe ká lè yàn gidi ni ọ́. Àmọ́ bá ṣe bá bàbá sọ̀rọ̀ pé ní bàbá ò tiẹ̀ forgiving rẹ. Ò lè wọlé o. Standing ovation. Òun lọ̀gá fi fún mi o. Òfin tọ́gà fún mi lẹ́nu géètì yẹn àyín. Standing ovation. Òfin tó sì lágbára jù nínú ìwé òfin ni ẹ máa ń pè ní standing ovation. Tí ẹ bá ti fún èèyàn báyìí, kò gbúdọ̀ kọ̀rọ̀. Ọ̀gá pé tó bá wọnú géètì wa tí mo bá ṣí géètì fún ọ tó wọlé, wọ́n ṣáàkiri. Ọ̀gá wa ní tó bá wá tún ṣagídí, ntọ́ bá wù mí tí n bẹ́ ń kápá mi ní kí n ṣe fún ọ. Ògùn sì wà ńlẹ̀ bí ìyẹn rìn. Tí n bá gbọ́ndì ọmọ dáfùrọ̀ tọ̀, bó ṣe wá mo lè sọ ọ́ dáyán. Ọgbọ́n àbọ̀ sùn. Olóṣè, olóṣì lẹ́sẹ̀, aláìnílàákàyè, aláìníròónú ará Galatia. Ọmọkùnrin ni. Ah, Dayọ̀, ọmọ da ó ṣègbọnlẹ̀, ọtún pọ́n àfi bíi sálámù òbí. Ọmọ ìnìbọkùnrin ní ṣe dáa tó, ọtún fẹ́ yin nìran tì. Elébùkú. Kọ́wèrè lọ, elébùkú olóṣì, olòṣì àbòsí lẹ́sẹ̀.
Ká fún ní ká gbọ́ níjà wọn lé alára. Ká fún ní ká gbà níjà wọn léde ìjérò. Ẹ̀kọ́ yẹ ṣe pàtàkì láyé ní ẹ̀kọ́. Ká fún ní ká gbọ́ níjà wọn lé alára sẹ́. Àní ká fún ní ká gbà níjà wọn lóde ìjérò. Ẹ̀kọ́ ṣe pàtàkì nínú ayé ni. Bàbá ń jàre, ẹ má ṣe jẹ́ ká gbàgbé pé bá ti bẹ̀rù
Inú ilé ìṣe wá dàbíi pé èèyàn ò gbé bẹ́ẹ̀ rí báyìí.
Bàbá jàre, ẹ má ṣe jẹ́ ká gbàgbé pé bá ti bẹ̀rù náà lábọ́.
Àgádágodo rẹ̀.
Láyé jàyé fàmílẹ̀
Àbí Dayọ̀ jáde ni? Láti ẹ̀wà jáde gan, àgádágodo ni mò ń wò yìí.
ọ̀la
Àbí bóyá ó ń sùn. Ahmed!
ẹ̀kọ́.
Ahmed! Ahmed! Ah, dáràn. Èyí pé tó gbá àgádágodo sẹ́nu ọ̀nà yìí báyìí. Èyí ni mo fẹ́ lọ láti bíbá ìwọ lọ́hùn. Irú ayé wo mo wá báyìí? Ayọ̀ ti kó kúrò nílé. Ah, ah,
Torí bẹ́ẹ̀ ní ti rí ọlá kò máa máa rí bẹ́ẹ̀ o.
kò dẹ̀ sówó kankan lọ́wọ́ mi tí màá fi padà sábúlé mọ́ báyìí.
A ní bẹ́ẹ̀ ní ti rí ọlá ò máa máa rí bẹ́ẹ̀ o.
Ìyà mọ́ jẹ́ mi o. Ìyà mọ́ jẹ́ mi o.
Ṣòun ló mú babaláwo dífá ọ̀rọ̀run.
Ṣé kò ní màá wá padà parí ayé mi sí báyìí?
Ṣòun ló mú babaláwo dífá ọ̀rọ̀run. Ọmọ tá a bá ń bá wí tó ń warùn kì í roko ìparun. Àlọ́mọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ní ó gbélé tá a kọ́ tà.
Wọ́n bá ẹ sọ, ó lẹ́nu wọn kòrò. Àní wọ́n ń bá ẹ sọ, ó lẹ́nu wọn ń rùn. Ẹ̀kọ́ tá a bá kọ́ ẹ ṣe bá ń fa ní tiẹ̀ ni. Ẹ̀kọ́ tá a fi lé ẹ lọ ṣe bí yóò wúlò fún ẹ lọ́jọ́ ọ̀la. Ìwà lẹ́wà o nínú ayé ọmọbìnrin. Ọmọ mi dákun gbọ́, yé o rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe o, rọra o. Òrékè lẹ́wà rọra o.
Àdé Olúṣọlá, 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 ọmọ yóò gbà mí o, jẹ́ kí n pọ́n ẹ̀ ọmọ yìí wọ́n àti náà má jò pa mí o, ẹlẹ́dàá mi àṣàánú rẹ̀ náà ló máa ń rò lọ́rùn ṣàánú mi. Àdé, Àdé, Olúṣọlá, ọ̀ mo rírì ọ̀ Àmọ̀kẹ́ Olúṣọlá, ọ̀ orí ìrònú ìrò wa má ronú mọ́ jàre ọkọ mi, ilé ọlá ló wà wò láṣẹ Elédùà. Iṣẹ́ ẹ̀kọ́ tí mò ń ṣe yìí, ìwọ máa ṣe wàá ṣe lọ́lù òyìnbó. Ó máa wù mí kí ìwọ fọlàjù kún tiẹ̀ bí mo ṣe ń ṣe yìí, kó o bá fojú sí, kó o fojú sí lọ́tùn, kó o fojú sí lósì, kó o fọlàjù kún. Ó ṣeé ṣe kọ́lọ́run darí ẹ kó o ṣe dáadáa ń bẹ̀, kó o tibẹ̀ lọ lu òyìnbó, kó o máa fi dúrọ́ọ̀mù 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 kẹ́kọ̀ọ́ lọ lu òyìnbó. Ẹ̀ sì ń kó sọ́làjù ń bẹ́ẹ̀ dédé nǹkan ló lọ́làjù nínú bó ṣe wà yẹn tọ́lọ́run dẹ̀ máa gbá mi gbà fún ẹ. Àmọ̀kẹ́ ọkọ mi, ọmọ iṣu, má dẹ̀ ronú mọ́ jàre, má ronú jọ, ò ní rí jàyé, má ronú mọ́, má ronú.
Èmi ṣáàtì lówó, ó lè jẹ́ kó máa ń bá kémi ṣáàtì lówó, ó lè jẹ́ kó máa ń sẹ̀ kémi ṣáàtì lówó. Òrèǹté òrèǹté, ẹ bá mi wá òrèǹté o, òrèǹté ẹ ló bẹ́ẹ̀ mi àgbà yìí.
Àbẹ́mi.
Olúwaṣọlá fún mi nìkan jọjọ́ rí ẹjọ́.
Ah, kí n dúró pẹ̀lú mi lórí.
Èmi náà ò ní gba táìmù ẹ̀, ó ti yẹ.
Kí ló fẹ́ sọ?
Á dáa fún ẹ, ó ní rí wàhálà. Sórí bó ṣe wò mí, Kàbírù gangan rán sọ mí láti ilé, ṣùgbọ́n ní gbogbo éríà yìí ládùúgbò ìkànlẹ̀ sáàkè wọ́n rán pè mí anybody ọgbọ́n boys, ó ti yẹ ẹ. Bó dẹ̀ tún ṣe wá ń wò mí, èmi re olórí àwọn tó ń já tíkẹ́ẹ̀tì lódò lọ́dọ̀ àwọn tó ń rún yanrìn, ó ti yẹ. Owó ojúmọ́ ni mo ń pa o, àfi kílẹ̀ máa mọ̀ ni mi ò fi ní lówó. Wò àpẹẹrẹ fi hàn ó fóònù ńlá tí mo ń lò ládùúgbò ìrọ̀sọ̀lúwa ẹ̀, ó ti yẹ.
Ìgbà náà wà ń kọ́, kí ló kọ́ wa?
Á dáa fún ẹ, aṣoríire ní tó bá múrú àwa designer designer báyìí tá a dárú ẹ̀ dúró ẹ kó ti mọ̀ pé mo kú ẹ jẹ nìyẹn, ó ti yẹ. Mo gbà tiẹ̀ ẹ, mo fẹ́ kébi àti ẹ jọba, ó ti yẹ ẹ̀hẹ́. Ṣé wàá rí láti bá mo ti gbọ́ pé Èkó ní ìwọ náà ti wá sádùúgbò wa ń bí, òun ni mo ti wò pé àwọn ará Èkó méjì, ó ti yẹ kájọ kọ́ làjú dé rí à kọ́mọ̀ pa àjọ lajú. Ṣé ó rí látàbẹ́ kòkó jọjú yànnà kókà, ó ti yẹ dé gbogbo àdúgbò ń bẹ̀rẹ̀ kanlẹ̀, kò síbi tí wọ́n ti mọ̀ mí lẹ́kọ̀ọ́. Ó kú ẹ̀jẹ̀ bàjẹ́ kájọ wà báyìí, ó ti yẹ kájọ máa ṣe. Ó fọ́ fún mi ni àṣọ mi lẹ́bi. Ṣọlá ọmọ yìí ò fàfáyé ni ó kó mi jẹ, ó kó gbó designer designer yìí jẹ. Ṣé o dàyé mọ̀ ni? Ó dà ó àmọ́ tó máa ṣẹlẹ̀ náà, ó ti yẹ ìgbà bá máa fi designer bá tiẹ̀ jẹ́, máa wọ designer pa èmi ló máa jírí láàárọ̀ ọ̀la, spaghetti ni máa tún já sí lọ́la, up and down. Tó bá gbalẹ̀ rọ̀ máa ní kó bọ́ ìsìnkú ẹ̀ kọ́ nà ẹ̀ ṣe léṣe, wọ́n jáde sí òwò fún mi. Bó dẹ̀ ṣe ń lọ ẹ, èmi ló máa jírí láàárọ̀ ọ̀la, spaghetti ni máa tún já sí, máa jí ká ẹ̀ mọ́lé ni kó lè mọ̀ pé mi ò jẹ́ ṣeré pàápàá, máa tẹ̀lé ẹ délé.
Wọ́n pé ẹ káàsán.
Ẹ káàsán.
Yes. Ẹ jọ̀ọ́, ilé ẹlẹ́kọ̀ọ́ ni mò ń lọ.
Ìyẹlẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀ni.
Ta lẹ ń béèrè ń bẹ̀?
Ó ní lady kan báyìí, Èkó ló ń gbé tẹ́lẹ̀, sọ wá ní ilé ẹlẹ́kọ̀ọ́ ló ń gbé ní village yìí.
Gẹ́ ẹ̀ kò ga jù báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó mọ́ra díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ mọ́ jù. Ó mọ́ gan. Kẹ́dẹ̀ wa máa wọ ọ̀nà ọbẹ̀ náà ni mò ń lọ. Bá kí n fẹsẹ̀ kan mú yín débẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ mú mi débẹ̀.
Ẹ jẹ́ ká lọ.
Ẹ ṣé, ẹ ṣé.
Ilé kí ló kọ́ tẹ́nìkan ò kọ́ rí? Mọ́tò kí ló rà tẹ́nìkan ò rà rí? Kí ló ń jó ẹ lọ́wọ́?
Ah, ó tiẹ̀ dábẹ́ ẹni tẹ́ ń béèrè òun ló ń fọ aṣọ ẹ̀.
Wọ́n sọ bẹ́ẹ̀, mo bá bẹ́ẹ̀. So o kì í ṣe ọmọ àwọn Adélẹ́yẹ.
Ó sún mi o. Àbó rí irú ipò tí mo bára mi báyìí. Ojú mi ti rí tó.
Wọ́n dẹ̀ ti wá bá mi nà án.
Ah! Ọ̀rẹ́ mi, ojú ló ń tì mí. Ìbá ti wá, ojú ló ń tì mí.
Ah, ojú tì ẹ̀. Ah, wo ìyẹn tiẹ̀ kọ́ ló bá mi báyìí. Wo gbogbo ibi tó ń gbé. Ah, you have to follow me down to Lagos. Kò tẹ́ ṣe pé you have to follow me. Mo máa mú ẹ kúrò níbí báyìí ní èní ní èní because you have to continue with your education.
How can I?
How can you?
Kò sówó.
Ṣé bí mi àtẹjọ́ ń lọ sí school yìí ni? Ó dẹ̀ mọ iṣẹ́ tí mò ń ṣe. Kí n bá àwọn èèyàn fọṣọ, kí n bá àwọn èèyàn tún lè ṣe. Bẹ́ẹ̀ ni mo ṣe ń live now. Màá dẹ̀ mú ẹ lọ sọ́dọ̀ kan náà àwọn customer mi. Wọ́n máa bá wọn fọṣọ, wọ́n máa bá wọn ṣe gbogbo any necessary things tó bá need, tó bá fẹ́ ṣe.
O ṣé ọ̀rẹ́ mi. Mo ṣe jọ jẹ́ ń sáré fọ aṣọ mi tán.
Aṣọ kí ni? Fáṣọ lè jàre, a máa raṣọ lẹ́kọ̀ọ́.
Ẹ rọra mi.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ kú jókòó.
Ọ̀rẹ́ mi tí mo ní máa máa ṣe laundry job lọ́dọ̀ yín rèé.
Oh, ẹ pẹ̀lẹ́, sister.
Yes, ma.
Ṣé ẹ ti ṣàlàyé bọ́n ṣe máa máa ṣe? Torí mi ò fẹ́ kí problem wà.
Ah, mo ti ṣàlàyé gbogbo ẹ̀ fún un. Mo ní máa wá níjọ́ Wednesday àti Thursday, tó bá ti wá fọ̀, á tún lọ.
Ok. Ọ̀rọ̀ owó ńkọ́, ṣe ti sọ?
A ti yanjú ẹ̀ mà.
Ẹ kò sí problem then, since everything ti settle. Kọ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ló kù.
Ah, ẹ ṣé ma, ẹ ṣé ma.
But sister, pẹ̀lú nails yín yìí, ṣé máa lè fọṣọ ṣá?
Ah, ṣe lélẹ̀, mi ṣe máa fi fọṣọ. Tí máa fi fọṣọ gan, ó máa mọ́ ju bẹ́ẹ̀ ṣe expect lọ.
Really?
Bẹ́ẹ̀ ma.
Okay, you can have your seat.
Ká ó fún ní ká gbọ́ níṣẹ́ wọn lé alára. Ká fún ní ká gbà níṣẹ́ wọn léde ìjérò. Ẹ̀kọ́ ẹ̀kọ́ yóò ṣe pàtàkì láyé ní ẹ̀kọ́. Ká fún ní ká gbọ́ níṣẹ́ wọn lé alára sẹ́. Àní ká fún ní ká gbà níjà wọn lóde ìjérò. Ẹ̀kọ́ ẹ̀kọ́ ṣe pàtàkì náà ẹni. Bàbá ń jàre, má ṣe jẹ́ ká gbàgbé pé bá ti bẹ̀rù náà. Bàbá jàre.
Welcome, sir.
Má ṣe jẹ́ ká gbàgbé pé bá
Ó wà okay, sir. Yes, sir.
Káyé jàyé fàmílẹ̀ tètè ń sá. Torí pé bò ní ti rí ọ̀la òní.
Táyọ̀, kí ló wá ṣe ń bí báyìí?
Ò ń béèrè lọ́wọ́ mi nǹkan tí mò ń ṣe nínú ilé mi. What are you doing here?
Mo wá fọ.
What are you doing here?
Mo ṣe alágbàfọ̀ aṣọ, mo fọ aṣọ.
Leave my house.
Báyé bá yẹ ká máa yọ láyọjọ́.
Leave my house! Leave! Leave my house! Leave! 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 Leave my house! Leave! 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 My house! Leave! Leave!
Rárá o, rárá, rárá o,
Adieu! Má ever jẹ́ kí ọmọ yẹn wọnú ilé mọ́.
Yes, sir. Yes, sir.
torí báyé lé ayé ilé ayé gbà jẹ́jẹ́. Torí bẹ́ẹ̀ ní ti rí ọlá kò máa rí bẹ́ẹ̀ o.
Báwo? Kí ló ṣẹlẹ̀? What happened? Why tó fi ń pariwo mọ́ lady yẹn bẹ́ẹ̀ yẹn? After all, mo sọ fún ẹ kí n tó gbà. Mo ní ìdẹ́ni tó máa bá mi fọṣọ. And you said okay. Why you now shouting now?
Ṣebí idiot onígbéraga ìyàwó tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn. Àṣìgbé obìnrin.
Dúró. Ah, òun ni lady yẹn.
Yes.
Oh my God. Mo lè jẹ́ kó wọnú matrimonial home mi wá. Ó jókòó sórí chair mi.
You need to see the way this lady was pretending. She was like, "Yes ma, yes ma," kíní kan. Dúró. Kó má tẹ̀sí lọ fi nǹkan sínú aṣọ mi, bó ló pa aṣọ mi sí, bó ló pa aṣọ mi.
Aṣọ wà tàbí sókè, aṣọ wà.
Aṣọ mi máa jẹ́ lóko, jẹ́ lóko, jẹ́ lóko aṣọ mi o.
Ṣọlá, bíbá ìlú wà, kí ló ṣe é tó tún wá dá dúró síbí?
Kí ló dé tí mi ò ṣe ní dá dúró? Ṣáyé ni mo wà yìí ni. Mo gba ìhó mi láti lọ ṣe alágbàfọ̀, ó tún wá jẹ́ pé ilé Dayọ̀ ló máa mú mi lọ.
Ẹlẹ́dẹ̀ẹ́dẹ́ rí mi o, mi ò mọ̀ pé ìyàwó Dayọ̀ ni wọ́n máa yẹn. Ìkan náà kọ́sítọ́mà mi ló fún wọn ní nọ́mbà mi tọ́nà àwọn onídẹ̀ẹ́ tó máa bá wọn fọṣọ, tó yẹ mo ṣe ni kò lọ bá wọn.
Dayọ̀ tó máa sọ fún mi pé òun nífẹ̀ẹ́ mi láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, tó bá rí bí Dayọ̀ ṣe lé mi bí ajá, ká ló níbọn gan ni ó máa pa mí dànù.
No, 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 o ní láti ṣe bẹ́ẹ̀. O ní láti ṣe bá máa lọ bẹ̀ Dayọ̀ ni, kò sí nǹkan tá a máa ṣe.
What? Ká lọ bẹ̀ Dayọ̀? Hell no. Hell no, mi ò lè lọ bẹ̀ Dayọ̀.
Babe, a máa ní láti bẹ̀ ni.
But Dayo is married.
I know he's married. Mo ṣe torí pé kó lè fẹ́ mo ṣe ní ká lọ bẹ̀ ẹ́. Torí ọjọ́ ọ̀la ni àmọ́ ta tún lè ti pàdé kó má lọ dínà ọ̀rẹ́ fún ẹ níwájú. A máa ní láti lọ bẹ̀ ẹ́ ni, sorry. You know you are not alone in this. I'm always with you. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Yéṣu fún ẹ. Ẹ káàsán.
Ẹ rọra o.
Ṣé wọ́n wà nílé?
Ẹ rọra, ẹ rọra. Ẹ sún mẹ́yìn nà, ẹ sún mẹ́yìn nà. Ẹ kí lẹ fẹ́?
Madam Buhari.
Madam, ẹ wọ́n ti sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ṣùgbọ́n ojú méjì lójú tí mò ń rí yìí. Ẹni wọ́n mọ̀ pé ẹjọ́ ń bọ̀ ẹ kò sí wàhálà.
Wọ́n mọ̀ pàjọ ń bọ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ó yá.
Ẹ wọlé.
Jọ. Bẹ́ẹ̀ ni mo fẹ́ sáré rí wọn lọ́sẹ̀.
Ẹ rà àǹtí. Ó dàbí pé mo mojú ibì kan. Ṣé ìrìn yín ṣó máa jọ mọ́ ojú ẹlẹ́gba?
Rárá.
Kò jọ mọ́ ojú ẹlẹ́gba. Ẹ bí mo ṣe ń wò bí ẹni pé èmi àti yín àtijọ́ dúró sọ̀rọ̀ rí. Ẹ mọ ọ̀rọ̀ ọkùnrin lóbìnrin tájọ dúró sọ̀rọ̀ lójú ẹlẹ́gba yẹn.
Rárá, èmi kọ́.
Ẹ̀hẹ́n. Ìrìn yín ò jọ máa.
Ṣé kò sí?
Ó ti bínú.
Ṣọlá, ẹ yá máa wọlé bọ̀. Okay. Uncle Dayo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ bá mi dáríjì ọ̀rẹ́ mi. Mo mọ̀ pé Ṣọlá ti ṣẹ̀ yín, ó ti ṣe ẹlẹ́dàá yín. Mo ò ní kẹ́ dáríjì torí kó lè fẹ́ yín o. Torí mo pé Ọlọ́run ti pèsè ìyàwó alálùbáríkà fún yín. Torí ọjọ́ iwájú mo ṣe ní kẹ́ bá mi dáríjì kí má bàa ní issue tẹ́ bá pàdé ńta.
Anyway, mo ti dáríjì, but o ò ní lè máa wá sílé mọ́ because kò sí bí mo ṣe máa máa rí sweetheart mi tí mo máa máa rí ẹ tínú mi máa dùn. Lóní tí pé kí n dáríjì ẹ láti inú ọkàn mi, mo ti dáríjì ẹ.
Okay. But one more thing, sir.
Okay, kí tún ni?
Mo fẹ́ kẹ́ tẹ̀lé wa lọ sọ́dọ̀ daddy torí pé ó ti ṣe àṣìṣe púpọ̀ sọ́dọ̀ daddy náà. Bẹ́ẹ̀ ni, sir.
Jọ̀ọ́ Dayọ̀, jọ̀ọ́ torí Ọlọ́run. Tó bá tẹ̀ jẹ́ pé nǹkan èèyàn kan tó máa ṣe fún mi lélẹ̀, jọ̀ọ́ torí Ọlọ́run, please.
Ọmọ tá a bá ń bá wí tó ń warùn kì í roko ìparun. Àlọ́mọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ní ògbélé tá a kọ́ tà.
Okay,
Wọ́n bá ẹ sọ ó lẹ́nu wọn.
màá tẹ̀lé lọ, but kò kí ń ṣèmi nìkan ni màá tẹ̀lé yín lọ.
Àní wọ́n ń bá ẹ sọ ó lẹ́nu wọn.
Èmi àti sweetheart mi la jọ máa lọ.
Ẹ̀kọ́ tá a bá kọ́ ẹ ṣe bá ń
Ṣé ó ní kí n tẹ̀lé yín ni?
Ah, bó ṣe perfect nìyẹn kí gbogbo wa jọ lọ́pọ̀.
fa ní tìyẹ ni. Ẹ̀kọ́ tá a fi lé ẹ lọ ṣe bí ó wúlò fún ẹ lọ́jọ́ ọ̀la.
Dayọ̀, jẹ́ kí n rí ẹ. Yes, I need to see you.
Ìwà lẹ́wà o nínú ayé ọmọbìnrin.
Mo ń bọ̀.
Ọmọ mi dákun gbọ́, yé o rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe o, rọra o.
Why? Why are you like this?
Òrékè lẹ́wà rọra.
But a ti agree lórí nǹkan tá a fẹ́ ṣe kó tó di pé wọ́n dé náà.
I agree lórí nǹkan kan. I've made you understand I can't do it.
You can't do it.
Yes, I can't and I won't.
Tó o dẹ̀ mọ̀ pé ó ṣe pàtàkì ká jọ lọ.
Lọ síbò. Yóò tẹ̀lé ẹ lọ. Oh.
Tó o bá tẹ̀lé mi lọ, báwo wá ní ká ṣe ṣe?
You are a man. You should know what to do, okay?
Ẹ ìgbà tó jẹ́ pé tá a bá ń bẹ́ẹ̀ wí, wàá máa ferí fìgbọ̀nfìgbọ̀n káàkiri inú ilé. O ṣe títí títí, o gbé wà bàjẹ́ yẹn délé ọkọ ẹ̀. A dẹ̀ fẹ́ kó o ṣì dín, a fẹ́ kó wúlò fún rẹ, kó dẹ̀ wúlò fáwọn àtàjọ òbí ẹ, kó wúlò fún lù. Òun ló jẹ́ ká dàbí ọgbọ́n. Wò ó, tẹ́tí ẹ̀ kó gbọ́, ìyàwó ọkọ ẹ tí wọ́n ń kúnlẹ̀ fún, tó ń sọ pé ìyàwó ọkọ ẹ, ìyàwó ọkọ ẹ, ọ̀rẹ́ ẹ yìí òun ló mú wá fún. Ara dírámà ti wa ni, ara dírámà tá a gbé kalẹ̀ ni, nítorí pé a fẹ́ kó gbọ́n. Èmi dẹ̀ mọ̀ pé pẹ̀lú gbogbo eléyìí tó ṣẹlẹ̀ yìí, wàá ti kó ẹ̀kọ́ kan àbí méjì.
Lẹ́ni tí wọ́n sọ wípé ó lè dá iná fún gbogbo àwo tó gbé ládùúgbò yìí. Ó ti mọ́nà gídà. Ẹ̀yin ò rí skin ẹ̀ ní ẹ̀rí kọ́lọ̀ bó ti change.
Ó ti mọ àdùngàn dé.
Ẹ̀fọn ti jẹ gbogbo ojú ẹ̀, ó ti jẹ gbogbo ojú ẹ̀. Kò sí nǹkan tí ò mọ̀ ṣe. Ó lè pọn omi sí gbogbo inú ilé, gbogbo drums everywhere.
Daddy, ìyà jẹ mí gan. Mo pọ́n mi lóko yẹn ló ìyà jẹ mí, ẹ̀fọn jẹ mí.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ó ṣe yẹ kó ó ti kọ́ ẹ̀kọ́, ó ti gbọ́n.
Ọlọ́run máa ṣe o.
Ó ti gbọ́n. Ẹ nísìsiyìí tó dẹ̀ ti wá gbọ́n because the only way táwa mọ̀ pé a lè jẹ́ kí orí ẹ̀ kó pé wá la ṣe fún ẹ yẹn.
Ọlọ́run ṣe.
Ìwọ àtọkọ ẹ wá múra yín kẹ́ máa padà lọ sílé yín. Ìtẹ̀ṣe tó. Ó yá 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 yá, kò sí nǹkan mímọ́ ju kẹ́ máa lọ.
Ma, sir, ó ní nǹkan tí mo fẹ́ sọ.
Wò ó, fi gbogbo yẹn lẹ̀, mú ìyàwó ẹ̀ kẹ́ máa bá ti ń lọ jàre, ẹ fà wálẹ̀, àá náà fẹ́ ta mi oge.
Lady tí ó mú wá pé kó wá máa pretend pé òun ni ìyàwó mi. Lady yẹn, èmi àti ẹ jọ sùn sínú ilé. Nígbà tí mo wá máa jí, mo wá rí i pé ó ti wà lẹ́gbẹ̀ẹ́ mi ní bedroom. Ṣòkòtò mi ti wá wà nílẹ̀ńlẹ̀. Later ńgbà tó tún máa wá tó bí weeks mélòó kan ló jẹ́ kó máa yé mi pé òun ti lóyún. But mo jẹ́ kó yé pé èmi kọ́ lèmi lóyún.
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ ọ̀hún. Ṣọ́rọ̀ ló sọ lẹ́nu ìṣá. Àbẹ́ẹ̀dẹ̀ máa wọ̀ dẹ̀ yìí bó ṣe ń kí ló ń sọ lẹ́nu yìí? Ọmọ kan wá sísẹ́ gbẹ̀ ẹ̀ ṣé wọ́n gan mọ̀ bóyá text ẹ ni? Àwa fi ọmọ ṣọ́ ẹ, ó dẹ̀ mú ọmọ náà, ó tún bá lájọṣepọ̀, ó tiẹ̀ ní tìjú rárá. Ẹ wo eléyìí, ẹni tó yẹ pé mi ti play so high, ìwọ dẹ̀ mú rẹ, ó gbé rẹ sílẹ̀ dẹ̀. Ọmọ lẹ́lẹ̀ ní ẹ̀ náà, ó gbé sórí bẹ́ẹ̀dì, ó jábọ́ lẹ́, ó jábọ́ ni. Ah, this is too bad. Bá ṣe tún ayé ẹ̀ ṣe tó, ó dẹ̀ mú ọwọ́ rẹ̀, ó dẹ̀ fi bàjẹ́. Àbò kí ló dé tó jọ́mọ lẹ́lẹ̀, wọ́n gbé sórí bẹ́ẹ̀dì, ó tún jábọ́ sílẹ̀ lẹ̀ náà ni. Ẹ ẹ ṣe ṣe lóore.
Dayọ̀.
Ah, ee.
Dayọ̀.
Ah ah.
Ojú dẹ̀ gbà mí tì.
Ó mọ̀ bóyá ti ṣe tẹ́sì fún ọgọ́ fúnra rẹ̀, wo bó ṣe fail. O dẹ̀ fail woefully.
Ẹ kéèyàn má lè fi ẹran ṣọ̀wọ̀, kéèyàn má lè fi ẹran ṣọ́ ẹ, Dayọ̀.
Oh, this is sad.
Níwọ̀ láti ibi títí mú ẹ pẹ̀lú ibi tí mo sìn ẹ́ dé ń sìn ní ṣòkòtò wa ń jábọ́ ń di ìwọ̀ ló wá gba ṣòkòtò, ó wàá lè pamọ́ra, ó tún wá gba bọ́ksà, ní bọ́ksà náà bá tẹ̀lé ṣòkòtò. Kí ní wèrè tó gbé sábẹ́ tán yẹn nìyẹn náà bá sọ rínú àbí ló bá ń sọ pé ló ń sọ pé òun ti lóyún àbí nǹkan tó sọ́n sí nǹkan nìyẹn, ó ti dà bẹ́ẹ̀.
Oh.
Uncle Dayo, ẹ ṣe dáadáa rárá.
Gbé ló ti sọ, gbé ló ti sọ, ìwọ kọ́ lọ́mọbìnrin lọ́mọkọ mi ni. Tẹ́lẹ̀ bá kí mi. Nayo, Nayo, jẹ́ kó lọ ṣiṣẹ́ nìyẹn. Wọ́n mo ti kẹ́kọ̀ọ́, mo ti kọ́ ìlọ. Mo jọ torí Ọlọ́run.
Ó tó wọ náà, idiot.
Ọlọ́run mi kó lọ ṣiṣẹ́.
Tí ìwọ bá wùwà bó ṣe wùwà yẹn, ṣé gbogbo eléyìí máa ṣẹlẹ̀?
Ah ah.
Tó o bá wùwà bó ṣe wùwà, ṣé gbogbo eléyìí máa ṣẹlẹ̀?
Ìwà àbàjẹ́ òṣì tó o bá bàjẹ́ tá a bá bá ẹ sọ́tò ní gbọ́.
Ẹ́ sótún ẹ, sótún ẹ, o ti gbóúnjẹ alẹ́ fọlọ́gbò jẹ.
Kó lọ ṣẹ́yún.
Ló tọ́.
Mr. Man,
Èmi ò tiẹ̀ mọ̀ nǹkan tó ń ké fún gọ́ǹsì.
ó sì ń jókòó ni. Dídé lórí, kó dìde lórí iṣẹ́ àmì.
Better get up and get out of here.
That's my car key.
Ayé ayé gbà jẹ́jẹ́.
It's my car key.
Torí bẹ́ẹ̀ ní ti rí ọlá kò má máa rí bẹ́ẹ̀ o.
Idiot. Kí ló ń ṣe kiri burúkú yìí? Ó mọ bí tó gbà
Wọnú ilé ìdada má wà bímọ.
A ní bẹ́ẹ̀ ní ti rí ọlá ò má máa
wá ni.
Don't call me again.
rí bẹ́ẹ̀ o.
Don't ever Come into this house again.
Ṣòun ló mú babaláwo dífá.
O gbọ́, kò dẹ̀ lọ sílé kó kó ẹrù ẹ, kó get out of that house. A máa gba kọ́kọ́rọ́ ọbẹ̀.
Ṣóun ló mú babaláwo
Ṣòkòtò bá bọ́lẹ̀, ṣòkòtò bá jábọ́,
Ah.
àrùn rọ.
sọ̀rọ̀ nìyẹn.
Ọmọ tá a bá ń bá wí tó ń warùn kì í roko ìparun. Àlọ́ ọmọ tá a kọ́ tí ó gbẹ̀kọ́ ní ó gbélé tá a kọ́ tà. Wọ́n ń bá ẹ sọ ó lẹ́nu wọn ń korò. Ee, àní wọ́n ń bá ẹ sọ ó lẹ́nu wọn ń rùn. Ẹ̀kọ́ tá a bá kọ́ ẹ ṣe bá ń fa ní tiẹ̀ ni. Ẹ̀kọ́ tá a fi lé ẹ lọ ṣe bí yóò wúlò fún ẹ lọ́jọ́ ọ̀la. Ìwà lẹ́wà o nínú ayé ọmọbìnrin. Ọmọ mi dákun gbọ́, yé o rọra ṣe o, rọra ṣe o. Rọra ṣe, rọra ṣe o, rọra o. Òrékè lẹ́wà rọra o. Ilé ayé gba jẹ́jẹ́ o, ó gba jẹ́jẹ́ o. Ó gba jẹ́jẹ́ o. Rọra ṣe o, rọra, torí ilé ayé gba jẹ́jẹ́ o. Rọra ṣe o, rọra. Rọra ṣe o, rọra, rọra. Rọra ṣe o, rọra, torí ilé ayé gba jẹ́jẹ́ o.